Yorùbá Nation now. Lagos State Mega Rally wọlé dé. Gbogbo ọmọ Yorùbá, ẹ̀túyáyá ẹ̀túyàyà, ẹ̀já àjọ gbárùkù tí àti gbòmìnira ilẹ̀ wa. On the 2nd of July ní campaign awareness ní ìlú Òṣòdì la ó ti ṣe. Níbi tí bàbá wa Dr. Aliu Muhammed yóò ti máa bá wa sọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan nípa èrèdí tá a fi nílò láti kúrò nínú Nàìjíríà. Ẹ ti ẹ̀ gbọ́ náà. Gbogbo revenue tó jáde nílẹ̀ Yorùbá, báwo ni wọ́n ṣe ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ó máa gbọ́ wìnrìnwìnrìn látẹnu bàbá wa Dr. Aliu Muhammed ní on the 2nd of July 2021, number 16 Adéjùmọ̀ Street, off Afari Ogun Street, Charity Bus Stop, Oṣòdì la ó ti ṣe. Tó bá wá di ọjọ́ 3 oṣù kejì, la ó gbéra ó dìlú Ọjọ́ta fún mega rally. Ìbẹ̀rù sí fún gbogbo ọmọ Yorùbá pátápátá o. Torí peaceful rally ni. Lọ́jọ́ náà, àwọn àlejò kàǹkà ló máa wà níkàlẹ̀. Bíi bàbá wa Professor Banji Akíntóyè, Chief Sunday Adéyẹmọ tí gbogbo wa mọ̀ sí Ìgbòho Òòṣà, bàbá Dr. BJ Olówó máa wà níkàlẹ̀ pẹ̀lú àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ Yorùbá. Ọmọ Luka the Great pẹ̀lú máa wà níkàlẹ̀. Bàbá Èkìtì pẹ̀lú ògbẹ́yìn pẹ̀lú Comrade Lawal láti ìlú Òṣogbo. Bẹ́ẹ̀ gbogbo agitator gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló máa wà níkàlẹ̀ lọ́jọ́ náà. Kéku ilé wa gbọ́ kó sọ fún tòkó. Káàdùn gbọ́ kó rò fóun dé. Ó dá mi lójú wípé kò sọ́mọ àlè nínú ìran Yorùbá. Ṣùgbọ́n kò sí bó ti wù kó rí ká má rí kàńdá nínú rẹ̀ sí o. Ká má ṣe rí ẹnikẹ́ni tó máa dá wàhálà sílẹ̀ lọ́jọ́ náà. Nítorí àwọn jagunjagun ilẹ̀ Yorùbá ń bẹ níkàlẹ̀ ní digbí láti mú kí ètò ààbò mọ́yán lórí lọ́jọ́ náà. Bí ẹgbẹ́ Oòduà Defence Force ODF, wọn ò fìgbà kankan gbèrè. Bẹ́ẹ̀ ni wọn ò ní bẹ́sùgbẹ̀gbà láti fi mú jàgídíjàgan dánrin. Àwọn ẹgbẹ́ àtàrí àjànàkú kò gbẹ́yìn o. Jagunjagun ilẹ̀ Yorùbá ni wọ́n. Ẹgbẹ́ jagunjagun ilẹ̀ Yorùbá náà ni ẹgbẹ́ ìkòkò ìkòkò àjẹgúnjẹran. Fún ìdí èyí, kọlọ́mọ ó tọwọ́ ọmọ rẹ̀ báṣọ lọ́jọ́ náà. Ìkéde yìí wáyé látọ̀dọ̀ bàbá wa Dr. BJ Olówó ayé kò tọ́. Bàbá ló ń sọ wípé Yorùbá Nation is non-negotiable.
Fúlàní ti tàn wá, Nàìjíríà ti fọ́ wa jẹ, Yorùbá ti padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé wọn lọ. Omi ló máa gbé wọn lọ.
Omi ló máa gbé wọn lọ.
Omi ló máa gbé wọn lọ.
Omi ló máa gbé wọn lọ.
Yorùbá ti padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé wọn lọ. Yorùbá ti padà lẹ́yìn rẹ̀, omi ló máa gbé wọn lọ.